Onígbéraga, kí ló ń ṣe ẹ́? Kí ló dá tẹ́nìkan ò darí? Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ́ tí ó mọ̀. Ìwọ jàgùdà, yé gbéwìrì mọ́, ìwọ apànìyàn, rántí ẹ̀san. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ́ tí ó mọ̀. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní ń pe katapila, eyín mẹ́ta kò sọlẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáfìríkẹ́tì. Ajé kò lá ṣe tiẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. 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 Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó mu tí bàbá mi ń kọ́. Ṣé bómi gbígbóná ní gbogbo wa jọ ń mi? Ajẹ́kọ̀ọ́lá ṣe tiẹ̀ láti ṣe. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. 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 Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó wọ trọ́sà, bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ní gbogbo àjọ ń wọ̀? Ajẹ́kọ̀ọ́lá ṣe tiẹ̀ láti ṣe. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. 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 Ìjọ òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó jó tango, bàbá mi rè bàtà. Ṣe bẹ́sẹ̀ ní gbogbo wa ń fi tulẹ̀. Ajé kò lá ṣe ẹ̀ láti ṣe. Good morning, sir. Àdìgbò mo gbẹ̀yìn gbó. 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 Good morning, sir.
A mà tún ti dé sórí ètò lónìí o. Ẹ kúlé la máa ń kí ẹni tá a bá ń lé.
Ẹ káàbọ̀ là ń kẹ́ni tó ń tàjò bọ̀. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, àtòyún inú àtàsẹ́ẹ̀dí, lákọ lábo lọ́ ní gíga ní kúkúrú, ní sísanra lọ́rọ̀ bọ̀, ní pẹlẹbẹ. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ lálàálù.
Àdúgbò wa ni mo ṣògo owó. Onílé kejì ò lè sùn. Má fi lọ mi ní ọ̀sẹ̀ pé wí. Ẹni lẹ́kùn sí ìwọ náà fún lẹ́kùn ìwọ kọ́ lọ́lọ́run ìwọ kọ́ ló dá mi ìṣà kó lè pèmí. Fún mi lọ́pọ̀ ṣe bá dẹ́kun àmì òjò dáadáa. Ṣe lẹ́yìn ẹ̀lú bàbá dáadáa. Àṣejù lọkọ̀ mi ò tún dáadáa. Ṣe kò ló tún máa lè ní sọmọ. Mi ò ṣáájáwó lọ bàbá yín. Nínú owó lẹ́bi ìbọ̀lọ̀ bàbá yín. Bàbá mọ̀nà mi lọ sí Jámánì. Mo sì máa pẹ́ onípẹ̀rẹ́sì. Àfẹ́kẹ́jẹ wọ́n bí tẹ̀rẹ́sì. Akéwọ́n lé bí jẹ́ ìsàrẹ́sì.
Qdot alágbèrè léyìí, Qdot alágbe onílàlà lu lónìí lálà lu. Mo tún ti ráwọn èèyàn wa, wọ́n ti wọlé. Mo bá àwọn èdè.
Owó wọlé wá, kókó ọmọ tó kárí yẹn wọlé wá, ó máa dá nǹkan lẹ̀, ìbá wọnú club, ẹ máa ríran wò, wẹ́lẹ̀ start to bọ̀, ṣẹlẹ̀ ṣọ́ọ̀kì.
Qdot alágbèrè lórí ètò Ṣọwọ́nyá wa òní.
Mercedes méjì àti ìbílẹ̀ méjì.
Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Bánkọ́lé Paul Olúfẹ́mi, mo mà rí yín, ẹ káàbọ̀. Ọlátọ́rẹ̀gún òkú ẹbí ẹ̀, Ọlátọ́rẹ̀gún òtún ẹbí ẹ̀, mo kí yín, ẹ káàbọ̀. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, wọ́n ní Ṣọwọ́nyá lẹ́tọ̀, Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá. Good afternoon, sir. Hey, bàbá tó mọ̀jẹ́, ẹ màmá ṣe. Ọlásùnkànmí Àríyíbí, mo rí pé ẹni ṣí ààrẹ, mo jẹ́rìí yín, ẹ bàjẹ́ rí. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn máa ṣí ààrẹ, mo rí yín, mo rí yín. Ọlátúbọ̀sún Àríyíbí abẹ́yàwó jẹ́jẹ́, ẹ káàbọ̀ sórí ètò, àtúntìdé o. Abálẹ̀gbàgì ẹni ọlá Akínláyọ̀, mo rí ẹ o, ẹ kú àbọ̀. Bàbá Gbọ́lá ọkọ̀ bíi pé bò ní. Mo ní bọ́ tí mo gbàlejò lọ́dún 28, Bọ́lá àwọn ṣọdún kan. Pros Alábíṣe ìyá àbíyè, mo lẹ́yìn náà o. Pros Prophetess Alábíṣe ìyá àbíyè, mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀. Ọládàyọ̀ Awódélé, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bó o ní ṣe wà? Rẹ́sílọ́sìn, ẹ̀já gbédè lẹ́nu yín náà. Rẹ́sílọ́sìn eléyìí oníṣàwálé Adétutù Adélànwá, mo rí yín, ẹ kú àbọ̀ lórí ètò yìí, Ṣọwọ́ ń yára. Orin eléyìí Rẹ́sílọ́sìn ló kọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń gbọ́ àṣàwò, ẹ bá máa rò pé Flavour ló kọ́. Ibi táwọn ti mórin yẹn rèé. Ọládẹ̀ǹdé orí òkè ìmúlẹ̀yìn náà o, ẹ káàbọ̀. Mo ní orin tẹ́ ẹ máa ń gbọ́ tí Flavour ń kọ, aṣáwó, Rẹ́sílọ́sìn ló kọ́. Ara àwọn copyright tẹ́yẹ tí ò múlẹ̀ ní Nàìjíríà náà ni. Ẹ gbọ́ original gangan rèé. Lórí ètò lónìí, a tún ti bẹ̀rẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Oye mama, oye mama, oye mama, oye mama.
Adéwálé Ọlọ́lá láti UK, mo rí yín o. Bó o ní ṣọwọ́ yálà wà ó ní hello, hello to you. Hey. Wo cut tó fine. Oh.
Ó jẹ́ gbádùn kọ́ọ̀tì yẹn, ó ṣe kí ni, ó ṣá prápra. Yẹmí Yẹmí, mo rí yín o láti UK, ẹ kú àbọ̀. Bàbá Bẹ́ẹ̀ni Oyèlẹ́yẹ, mo tún rí yín again, ẹ kú àbọ̀. Restless eléyìí, olóko ni ó jẹ́ gbọ́.
Oye mama.
Ọ̀pọ̀ nínú wa dàgbóni rí, a ti rò pé Flavour ló kọ́. Ara àwọn copyright law ta ní òlẹ́sẹ̀ ńlẹ̀ Nàìjíríà nìyẹn. Títí Láyọ̀ Fìlàní Ọbáyanjú, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀.
Waka waka baby, suku suku baby. I go tell mama o, you go tell papa o.
Restlessing, àwọn àti Victor Ọláìyá, gbogbo wọn jọ rí ńgbà yẹn ni, àti Bobby Benson, wọ́n ti kọrin. Ó máa látọ̀bọ̀kí, ó máa ṣá pápá, ó máa dì fẹ́, ó máa ta lẹ́nu. Ó ṣe Fẹ́mi lélẹ́yìí, orí ti ṣe Fẹ́mi. Ó ní ó ń gbọ́ lára mi, kí ló ń gbọ́ lára tiẹ̀? Nọ́mbà ni wọ́n fa wèrè lọ́yàn, ó dá wàhálà alẹ́ nìyẹn. Ẹ lọ dá wàhálà alẹ́ ìyẹn náà pè ní gòbe. Orí ti ṣe Fẹ́mi eléyìí, ó ní ó ń gbá lára mi. Lórí ètò wa lónìí, mo kí gbogbo yín káàbọ̀. Ẹ̀rí.
Ìjọba Àbọ̀dé gómìnà. Àwọn yẹn la mọ̀ ní gómìnà. Ó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ẹsẹ̀ kó lára mi, òṣèlú ATM lára mi. Ó ń bá lára ẹ̀, ó ń dún lára mi, ẹsẹ̀ kó lára mi, òṣèlú ATM lára mi. Gómìnà, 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 gómìnà.
Ó ń gbá lára mi. Ó ṣá prápra.
Gómìnà, ìsìnkà tálíbà gómìnà, àwọn yẹn la mọ̀ ní gómìnà.
Ah, Ọlámídé rèé.
We care for the people, we care for the environment, we care for the world. Spread love to your friends and family.
Ní ọba yanjú, mo mà rí yín o. Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí, ṣọwọ́ yára. Adébọ́lá Olúwawẹ̀mímọ́ Onífádé, wọ́n ní enjoy yourself, bro. Mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bí n bá bojú wẹ̀yìn, tí n bá rẹ́ni mi, ènìyàn láwo mi. Káyọ̀dé Babalọ́lá, ọkọ̀ ọdún ayọ̀ rèé o. Káyọ̀dé Babalọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Bóò ni ṣẹ́wà? Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ wa. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa ṣe rẹ̀. Bàbá ló ta yín ọ̀nà rèé o. Ẹ kú àbọ̀ sórí ètò. Káyọ̀dé Babalọ́lá Sàké ẹlẹ́ Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, mórí ẹ o. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá rèé o, ṣọwọ́ ń yá rèé, ṣọwọ́ ń yá, ẹsẹ̀ kan yá, gbogbo ẹ̀ ló yá. Ẹ kú àbọ̀. Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, mo kí yín o. Peter Akande, mo mọ̀ kẹ́yìn náà. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you, I can see you. Peter Akande, mo rí yín. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo ti rí lápá bí ẹ. Ọlámídé rèé, ó ní ìmọ́tótó ló lè ṣẹ́gun. Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, well done ẹ̀gbọ́n, God bless you. Ẹ màmá ṣeun. Bóò ni baálé wa ń kọ́ àtàwọn ọmọ? God bless you. Torí ètò ṣọwọ́ yára, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlámídé, ó yá, wò ó, ẹ wò ó, ó rẹ wò ó ẹ. Mo ní lónìí ó máa ṣá prápra o, ó máa latan bọ́gì, ó máa fa látàdá ní, ó máa ta sánsán nímú, ó dẹ̀ máa dìpù gan. Wò ó. Olúṣẹ́gun Adétọ́lá, ẹ káàbọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ yára. Ó yá, ẹjọ́. Máyọ̀kú Òkúbóyè, orí ẹ o, bàbá ọlọ́jọ́ bíi Sátidé. Saturday on the 21, Máyọ̀kú ó ṣe birthday, Mèyọ́ ó ṣe birthday, Mèyọ́ kan Bọ́tímọ̀ kan, Máyọ̀kún Òkúbóyè, ẹ káàbọ̀ sórí ètò. Ó ní ẹ̀gbọ́n ẹjọ́ bíi dádì Fúnmiláyọ̀ Agboola lónìí bí yẹ́s bí dádì ṣe ń jóná rèé. Dúró dọ́là Ọ̀túnba Olúwa Káyọ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé lónìí, asanwó-rẹ̀ sórí ètò. Rìdìn Báyẹ̀wú, mo kí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button, ẹ share rẹ̀ káwọn èèyàn ó rí. Mo wá pa ọ̀tún, mo rí olùṣọ́ àgùntàn Dáre Akíngbadé, ẹ ó yá tóbi dádì. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ tààràtà, ẹ lọ download ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí Facebook, lẹ́ máa gbọ́ lórí rédíò. Kódà lẹ́yìn ètò, ètò pọ̀ lórí rédíò wa. Ẹ lọ sí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ wò ó, ẹ subscribe fún ọ̀nà tí ẹ lè gbà ṣe wá lórí rèé. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
It's Young John, the wicked
Hey. Ó ṣe Ọlámídé Ọjà Ayéfẹ́lẹ́ kò sókè. Ayéfẹ́lẹ́ rèé ọjà. Rìsìmáyé wúwo ní olóòtú ètò ẹ̀kú ètò. Ayéfẹ́lẹ́ ó lálẹ́ wọlé. Pásítọ̀ Dáre Akíngbadé ṣẹ́yìn ìjọ ìwà mo rí yín o, I can see you.
Kò sóhun tó lè níwájú rẹ̀ bàbá. Ìgbé ayé mi tún kàn lọ́wọ́ rẹ̀. Má dákun má jẹ́ ìbànújẹ́ lò. Ràn mí lọ́wọ́ ayé mi ṣe dànù sí i.
Yes. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rín ló kù mí kù, mo ti ta Sátánì pa. Wọ́n kọ́, ǹjẹ́ wọ́n lè wí bẹ́ẹ̀?
Àti ṣẹ́gun mi, àti dá mi láre.
Yes.
Ẹ̀rín ló kù mí kù, ẹlẹ́mọ̀tẹ́ Sátánì bá.
Ayin. Ayéfẹ́lẹ́ rèé, ó ní ọba kọ́mà.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
Emmanuel Ohaemesi, I can see you. Emmanuel Ohaemesi, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ máa gbádùn wa.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn, ẹ bá mi dúpẹ́.
Orin Ayéfẹ́lẹ́ yìí, orin ọpẹ́ rèé, àtòrin àdúrà, àtòrin ìsọjí.
Ẹni ṣòro ńlá fẹ́mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi kọ́ èmi ò fàyọ̀ yìí. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹni ṣòro ńlá fẹ́mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi kọ́ èmi ò fàyọ̀ yìn bàbá. Ẹ bá mi
Lónìí, ọ̀rọ̀ tá a máa dá sí lọ̀rọ̀ àwọn tó máa ń ti ní ṣìṣe. Ó yà yín lẹ́nu. Psychopaths náà ń pè wọ́n. Psychopaths. Ẹ lè ṣe é, bọ̀dá ẹ lè ṣe é, ọ̀nkú ẹ lè ṣe é, ọmọ ẹ ò lè ṣe é, tí wọ́n á fi tì ọ́ pa. Òun la mú wá lónìí.
Onye dịka Chineke, onye dịka Chineke mụ, onye na-enye ndụ, onye na-enye ezigbo ndụ, onye dịka Chineke, onye dịka Chineke mụ.
Mo ní ohun tá a bá jíròrò lé lórí lónìí, òun làwọn atinitini pa. Oògùn kọ́nà fi máa tiẹ̀ pa o, ìbọn kọ́nà fi máa tiẹ̀ pa, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Olórúkọ táwọn òyìnbó ń pè wọ́n, wọ́n ní psychopath. Káyọ̀dé Babalọ́lá, mo rí yín bẹ̀ yẹn o, ẹ káàbọ̀, mo rí yín, mo rí yín, mo rí yín. Lórí ètò wa lónìí, mo láwọn atinipa la máa sọ̀rọ̀ lé lórí, àwọn psychopath. Wọ́n á yín ẹ̀yìn ẹ̀yìn ẹ̀ tó fi máa jábọ́. Wọ́n á máa kọrin fún ẹ pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ.
Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ. Yeah. Káyọ̀dé Babalọ́lá, I can see you, I can see you, I can see you. Ó mú mi rántí ìtàn kékeré kan. Hey.
Magic Flows.
Àwọn ẹranko, wọ́n rí i pé àwọn kéré, wọ́n rí i pé àwọn kéré, wọ́n wá rí erin tó tóbi, wọ́n wò pé àá, eléyìí máa oppress wa o. Wọ́n bá dìtẹ̀ gódógbó, wọ́n dìtẹ̀ gàràgbà, wọ́n wá báyìí, wọ́n àyanjú erin. Lọ́wọ́ tá a wà yìí o, látọ̀dọ̀ tiwa, aago 1 kọjá ìṣẹ́jú 27, 1:33. Ẹ̀yin ti Nàìjíríà, aago 6 yín ó kọjá ìṣẹ́jú 27, 6:33 lẹ́wà. Mo láago Nàìjíríà ń bí. Ẹ̀yin ará UK, aago 6 ó kọjá ìṣẹ́jú 27. Mo láago UK níwájú mi báyìí, mo yẹ ń wò ó. Ẹ̀yin ti Ghana, àṣẹṣẹ àṣẹyọ Kofi Nana, aago 5 tí yín ó kọjá ìṣẹ́jú 27. I can see, yes. Gbogbo ará Canada, mo rí aago tiyín, aago 1 kọjá ìṣẹ́jú 24 báyìí o. Adéròǹkẹ́ Esther Olúbàwò, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Adéròǹkẹ́ Esther Olúbàwò, I can see you, I can see you. Ẹ kú àbọ̀, ètò Ṣọ́wọ́ ń yá la wà. Mo ní àwọn psychopath, àwọn atinitini kẹ́ni ó jábọ́, àwọn la máa sọ̀rọ̀ yìí lórí lónìí. Vijay Virankama, my dear friend, I can see you. How are you, Ojuju India? How's your wife and your daughter? Yes, I can see you, Vijay Virankama. Vijay, welcome to the show. Yes. Thank you for joining us. Hello, hello, Vijay, hello. I can see you. Hello. Ajayi Adetutu Abraham, mo rẹ́yìn náà o. Adéròǹkẹ́ Esther Olúbàwò, mo rí yín, ẹ kú àbọ̀. Mo rò pé everybody wà okay. Welcome to the show. Ṣọwọ́ ń yálẹ̀tò yìí on Dayo Agboola Radio TV. Enjoy. Thank you.
DJ Magic Flows.
Mo láwọn ẹranko, wọ́n dìtẹ̀ bíríbíbí, wọ́n ní erin gbúdọ̀ kúrò láàrin wa, ó ti tóbi jù, ó jẹun jù wá lọ, ẹ wò bára ẹ ṣe ń dán, ipa wa ò ká. Wọ́n wò ó pé kí làwọn máa ṣe. Atu miss me, tell Atu I need to see him on one of these days. He needs to come to the program. Tell Atu he needs to come to the program. Yes. And Dashini, I will need that one of these days on the program. Eh? Tell him. Thank you. God bless you, BJ. Wọ́n bí ìwọ̀nà gbérégédé, wọ́n lọ bá jàpá. Jàpá ló ń lọ́gbọ́n tó wọ́n ṣe fún wọn. Orí kọ́ mọ́ wọ́rí. Ìjàpá ó gba àárín àwọn ọmọ èèyàn lọ. Oníṣẹ́ mọ̀ pé ó yẹ ká bọ̀rí ọba, ẹran tó tó ẹran ló dẹ̀ ká fi bẹ̀rí ọba. Erin ni a erin erin a. Thank you, Vijay Virangama.
Thank you very much. God bless you. I really appreciate you coming on the show today. Tell her too to see me. Yes. God bless you. Vijay is from India. That's my Indian friend. Thank you very much. God bless you. Bye. Ìjàpá bá gbowó tùlùtùlù, ó gbà á lọ́wọ́ àwọn ọmọ èèyàn. Ó ní àmẹ́rin wá sí àárín ìlú, ẹ pa ẹ bọrí. Báwo lè máa tẹrin débí? Ó ní ẹbí lẹ̀, ọwọ́ tèmi ló wà. Kí ni mò ń sọ ni pé àwọn kan wà tí wọ́n máa tì ẹ́ ṣe nǹkan tí ò yẹ kó o ṣe. Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ. Ìjàpá lọ, ó lọ bẹ́rin. Ó ní ṣó mọ̀ pé ọba tó jẹ́nu gbóyò tó. Princess Fúnmiláyọ̀, borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Princess Fúnmiláyọ̀, tẹ́ ẹ bá ń gbọ́ mi, bàbá ló ń ta ló ń kí yín. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyáre láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ ni mo ní ẹ lọ wà lórí YouTube, ẹ tá Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa ráwọn òde wa tá a ti lọ. Ẹ kú àbọ̀, olórin gbóhùnsókè. Ká tó máa bẹ́tò yìí lọ, ògbóǹtarìgì akéwì bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, wọ́n náà fẹ́ sọ fún wa ìtumọ̀ aya. Ẹ̀jẹ̀ àgbọ̀nà ká tó máa bẹ́tò lọ. Ọlárẹ̀wájú Adépọ̀jù rèé, bàbá akéwì. Ló dàbí jùjú yìí, ó kọjá bẹ́ẹ̀. Àbórúkọ ọ̀tọ̀ ló wà mẹ́rin. Àbí ìgbà tó yẹ pé Sàní ló ń ṣeré. Ewì rèé o.
Ta ló mọ orúkọ táyé ń jẹ́? Ayé ló níwàkiwà tí payé lẹ́kún. Ayé ọmọ
Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, ẹ̀gbọ́n àgbẹ̀ pé Sàní ló ń ṣeré.
Ayé tí wọ́n ń pè ní àyè tamọ́tiyé tí ń jẹ́ yéyé.
Ryan Sharif, welcome to the show. Yes.
Ayé lọ́nà a ò mọ̀. Ayé ń gbélé ẹni kò jẹ́ ká mọ̀ wọn.
Kẹ́mi Ọ̀wátì Adéròmílẹ́yìn Kẹ́mílàd, mo mà rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé o. Ẹ kú àbọ̀. Ìtumọ̀ ayé leléyìí.
Ọ̀rọ̀ ìpọ̀rí ayé rèé.
Adépọ̀jù Babalọ́lá, mo mà rí yín. Ẹ kú àbọ̀.
Ayé àwọ̀ ayé.
Ìtumọ̀ ayé.
Tó fura.
Bàbá wa Lárẹ̀wájú Adépọ̀jù.
Èèyàn kì í ṣe tánà bí èèyàn. Èèyàn lé. Àwọn èèyàn ní jẹ́kẹ́ni tó bá dùn tẹ́lẹ̀ ó kú. Ayé ní sọ ni à ń sìn dẹni tí ń sinmi. Ayé tí bàtàyé jẹ́, ayé tí tún tayé ṣe. Èèyàn tó tó ayé fún.
Ẹ mọ̀ pé ní ayé làlẹ́ ìbá. Ayé àlé àbá, ayé àìlè mú. Ayé àlé àbá àmú, ayé àìlè fi ṣe ohunkóhun. Ilé ayé kìkì àdìtú ibi tí ò yéèyàn. Ó ṣe ọmọ èèyàn fọ́ lójú inú ẹ̀dá ògbọ́n tán, olójú méjì tí ò mọbi tó ń lọ. Ọ̀pọ̀ ẹ̀dá ló ń bẹ nígbèkùn ẹ̀dá tó délé ayé tó ń gbẹ́sẹ̀ lódò òdì. Bẹ́ẹ̀ bá bá gbàmọ̀ràn tó lè ṣe láǹfààní, irọ́ ni kò ní tẹ̀lé. Irọ́ ni.
Ayọ̀dèjì Emmanuel, mo rí yín, ẹ kú àbọ̀. Kẹ́mi Àwátì Adéròmílẹ́yìn, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ ṣáà máa gbádùn. Adépọ̀jù Babalọ́lá, mo rí yín. Mọ̀mí pásítọ̀ ńkọ́? Ìtumọ̀ ayé rèé.
Wàhálà dánọ́lá tó bá jí tó ń ṣiṣẹ́ apọnmita yóò kùnà. Ó ti ṣìnà pátápátá, Jagunlabi lálàá kò mọ̀ ọ́n rọ́. Ó kọsẹ̀ ẹ̀yà, ó lẹ́sẹ̀ ẹrẹ ni. Ẹni ayé ń bínú sí tó ṣe bóore ni. Ẹni ayé fòògùn gbógun tì tí ó mọ̀. Níjọ́ tó lálàá tó rí màlúù lójú fún. Níjọ́ tó já sínú odò lóru. Omi fẹ́ gbé ọ lọ lójú fún ẹranko fẹ́ pa ọ́ jẹ. O mọ̀ fáráyé ní ẹranko lọ́gànjọ́, ọmọ aráyé ní dodo láàjìn. Ó ṣe ọkọ̀ tí ò bá kúkú ní pẹtiróòlù nínú bẹ́ẹ̀ ká ní ìbádọ̀ tó la irọ́ ńlá lẹ pa. Bàtà yóò mú ọkọ̀ ò ní ké bó bá ṣe pé kò ní bátìrì. Èèyàn tó bá ta tí ò jó, tó bá tẹdú níyàn tí ò yanu, bóyá iṣẹ́ oníṣẹ́ ló ń ṣe é jẹun. Ìbá dáa kó tàn dí ọ̀rọ̀ wò bóyá ayé ló wà níbẹ̀. Èèyàn tá a rán níṣẹ́ òkòwò bó bá ń ṣiṣẹ́ ìjọba kò ní ní láárí. Bí rẹ́lẹ́rẹ́lẹ́ bá ń taṣọ, ó ń gbóníṣẹ́ ṣiṣẹ́ ni.
Ìtumọ̀ ayé rèé o.
Nígbà tó bá ń kọrin, àsìkò ló fi ń ṣòfò.
Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù.
Pé béèyàn bá fẹ́ pe tọ́rọ́, dandan ni kólúwa rẹ̀ ó ṣẹnu fún nínú. Wọn ò mọ̀ pé béèyàn bá fẹ́ pe kọ́bọ̀ yóò fètè lura wọn. Àpèforísọ̀ kó lẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n.
Blebo, Blessing Blebo Chioma, I can see you. Welcome, welcome, welcome to the show. Yes, welcome to the show. I can see you. Thank you for joining us. Blessing Blebo Ochioma. Bàbá wa, ẹ bá àgbóhùn sílẹ̀ náà. Hey.
Níṣẹ́ àgbẹ̀ tó yé so táì mọ́rùn.
Sànní Adére ó ní Olúwa ló pè mí tó yàn mí wá. Bí mo ṣe ń sọ lọ o, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ìjàpá tìrókò ọkọ̀ yan níbo ó bá gbọ́dọ̀ erin lọ. Ó ní erin ẹ̀ àárín àwọn ẹranko tó wà yìí kò dáa, wọn fẹ́ràn rẹ. Àwọn ọmọ èèyàn adáwí irun, wọ́n ti sọ pé àwọn fẹ́ fi ẹ́ jọba. Ó yẹ erin lẹ́nu kóun kúrò nínú igbó, kóun wá jọba láàrin àwọn ọmọ èèyàn. Ìyẹn máa lé o, ó máa serious gan really. Jàpá ni wọ́n wọ́rì. Wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n láwọn ò fẹ́ kéèyàn jọba àwọn, pé ìwọ torí pé ó tóbi gan, bó o ṣe tóbi tó, bó o ṣe tó yẹ pé etí ẹ tóbi, eyín ẹ tóbi, gbogbo ara ẹ ló tóbi, ẹ̀hẹ́n, ìwọ náà fi jọba. Mo ní ẹ máa ṣọ́ra fáwọn atẹnipa, àwọn psychopath, àwọn mìíràn jọba ẹ̀rẹ̀ fún ẹ̀wẹ́lẹ́.
Ìjàpá tìrókò ọkọ̀ yẹn níbo ó rọ irin, rọ irin, rọ irin. Ìjàpá gbowó lọ́wọ́ àwọn ẹranko, ìjàpá gbowó lọ́wọ́ èèyàn. Títí lọ pẹ́ Ọmọtọ́ṣọ́ Babátúndé, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà, bàbá àṣepẹ̀ ńkọ́? Ẹ káàbọ̀ lórí ètò. Dayọ̀ Agbọ́lá yàn náà rèé o lórí Dayọ̀ Agbọ́lá Radio TV. Yes, mo ní tẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, ẹ lọ download radio application wa o. Dayọ̀ Agbọ́lá Radio ló ń jẹ́. Tẹ́ bá download ẹ̀, ẹ máa gbọ́ wa 24 hours. Lẹ́yìn ètò, ẹ lọ sórí YouTube, ẹ̀yin ẹ tẹ Dayọ̀ Agbọ́lá síbẹ̀. Gbogbo ètò wa tá a ti ṣe, àwọn òde eré wa tá a ti lọ, ibi tá a ti lọ ṣe MC, ibi tá a ṣe DJ, everything lẹ́ máa bá lórí ẹ̀. Ẹ máa wò ó lọ́fẹ̀ẹ́ ni lórí YouTube. Ẹ tẹ subscribe fún bàbá yẹn ń load ẹ̀, yóò máa wọlé. Ẹ káàbọ̀, mo kí ògbóyin káàbọ̀ sórí ètò. Mo ní ìjàpá tìrókò ọkọ̀ yẹn níbo ó lọ bẹ́rin onú ẹ̀fẹ̀rin ìjọba láàrin èèyàn, àárín ẹranko tó wà yẹn kò tó mọ́. Erin, erin, erin tó bá gbọ́n, ó yẹ ká rí tàn mú lára ọ̀rọ̀ erin o. Ẹ má gbọ́rọ̀ sáwọn atanipa lẹ́nu. Ìwọ́de tó báyìí, a mọ̀ pé o lè ṣe, you can do it, ṣebí wọ́n ni bàbá rẹ. Eégún tó máa ń sọ fún pé o lè ṣe bí bàbá rẹ ṣe ń ṣe, bàbá tiẹ̀ légbé, bàbá tiẹ̀ lóògùn, wọ́n ní kó náà wá ṣe bẹ́ẹ̀, kó bẹ́ ó bẹ́ bá fọrùn kàn, wọ́n ní o lè ṣe bí bàbá rẹ ṣe ń ṣe. Àwọn psychopath nìyẹn o, ẹ má lè sìn sí wọn. Mo ní bá ṣe ń wọlé, ẹ bá bá wa share rẹ̀. Sunny Adé gbóhùn sókè. Adéníyì Adélékè, mo mà rí yín o. Mo wá ìjọ orin Òbí Ìlọrin àbí orin Sunny Ìlọrin. Adéníyì Adélékè, mo rí yín. Títí lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Babátúndé, mo rí ẹ o, ẹ káàbọ̀. Mo ní erin náà bá gbà síjàpá lẹ́nu. Ìjàpá padà lọ báwọn èèyàn. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀, mo tún rí yín again. Ìjàpá lọ báwọn èèyàn láàrin ìlú, ó gbowó lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ó gbowó lápòlápò, ó lọ́ba máa fi rin bọrí. Ó lọ báwọn ẹranko, ó gbowó lọ́wọ́ àwọn ẹranko, ó lòdì ńlá ó perin. Ó wá sọ pé rin ó ná ẹ̀fì ẹ̀jọba láàrin àwọn èèyàn, kẹrin múra, kẹrin wọṣọ tó dáa. Ó wá sọ fáwọn èèyàn, ó ní kán gbẹ́ kòtò tó tóbi dáadáa tó lè gba erin. Kòtò tó tóbi tó lè gba erin. Adéwálé Ọlọ́lá wàyúdìí ẹ́. Báàmì rẹ ló sọ̀tọ̀ yẹn fún mi. N ò sí mẹ́ẹ̀. Báà rẹ ló sọ̀tọ̀ yẹn fún mi. Kí báà rẹ ó tó lọ, kó tó lè di àgbáre. Báà rẹ ló sọ̀tọ̀ yẹn fún mi. Ẹ mọ́tà mi lówó jẹ. Ó pàkúta, ó pàkúta sọ̀rọ̀ wa. Adéwálé Ọlọ́lá, tọ́ọ̀gì at 50. Gbogbo tí mo ná. Mo pààrọ̀ orin Sunny kan bínú torí Adéwálé Ọlọ́lá Ó ti kó sí wa lẹ́nu. Ebenezer Obey, ẹ bá a dá sí oje. Ìjàpá sọ fáwọn aráàlú, ó ní kí wọ́n gbẹ́ kòtò tó tóbi dáadáa tó lè gba erin, kán gbẹ́ kó jìn. Ó ní kí wọ́n wá ẹní tó pọ̀ dáadáa. Ó ní kán lọ wá àga ọba, kán wá tẹ́ ẹ ní ìlérí kòtò, kán wá gbé àga ọba lé lórí. Ó ní kí wọ́n lọ wá àwọn gbóngbó, irú gbóngbó tó tari gidi wá, àwọn ọmọ odó lóríṣiríṣi. Ó ní kí wọ́n kó jọ. Ó ní ká tóun bá ti tan erin dé, kán wá pàdé wọn lẹ́nubodè ìlú, kán wá máa kọrin, "A ó bẹ̀rẹ̀ ìjọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́." Àwọn aráàlú wọ́n ṣe bí Ìjàpá ṣe wí, wọ́n gbẹ́ kòtò giriwo, wọ́n tẹ́ni lé lórí, wọ́n gbága ọba lé lórí, wọ́n bò mọ́lẹ̀. Ìjàpá lọ, ó lọ tan erin. Ó ní, "Erin, àwọn aráàlú ti fẹ́ kí ẹ." Ló bá kọrin, "A ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́." Mo ní ẹ̀ máa ṣọ́ra tí wọ́n bá ti ń yìnyín jù, tí yínyìn pọ̀ jù, tí yínyìn yẹn pọ̀ tán yìnyín lójoojúmọ́, ẹ ṣọ́ra. Psychopath náà pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ ṣọ́ra fún wọn. Erin náà tí ipò ọlá ń wù, kò bìkítà, kò bẹ́ṣu gbẹ́gbà, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Jàpá. Wọ́n fọ́n fèrè, wọ́n ń lùlù, gbogbo ìlú ń dádùnnú pé a ò mẹ́rin jọba, inú erin ń dùn. Tósìn Oyètúnjí, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín, ẹ kú àbọ̀. Bọ́lájí Àmọ̀ó, BJ kan báyìí ní Maryland, ẹ mọ̀ kú àbọ̀, mo rí yín o, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wọlé, ẹ máa share rẹ̀. Exhibit Carry, Mr. Rasheed, I can see you. Welcome to the show. Yes, orí Ṣọwọ́nyá náà lẹ́wà o, Dayọ̀ Agbọ́lá Radio TV, bẹ́ẹ̀ ni, ẹ kú àbọ̀. Wọ́n tẹ erin, wọ́n tẹ erin, wọ́n tẹ erin látẹnubodè, wọ́n tán lọ. Bẹ́ẹ̀ lálákòrò erin ló ń sọ fún pé erin má lọ bẹ̀, ikú ń bẹ lára àwọn ènìyàn. Erin má lọ bẹ̀, ikú ń bẹ lọ́dọ̀ ọmọ ènìyàn. Ṣùgbọ́n ẹ̀ tó bá ń tàn, ẹ̀ tó bá ń tàn, inú rẹ̀ máa ń dùn. Mo sọ lọ́jọ́ kan, mo ní báwo ni 419 ṣe máa ń gbà yàn? 419, báwo ni máa ń gbà ẹ? Tó bá ti rí pé olójú kòkòrò, wọ́n á gbà ẹ. Ọmọọba Adé Kekin láti UK àbí, ẹ káàbọ̀, mo rí yín o. Ọmọọba Adé Kekin, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá yẹn rèé. Yes, bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa share rẹ̀. Mo ní ọ̀nà táwọn 419 tó máa ń gbàyàn ni pé tó bá ti rí pé olójú kòkòrò, wọ́n á gbá ẹ. Ẹ ń bá lójú kòkòrò, 419 á gbá. 419 tó bá fẹ́ gba mílíọ̀nù lọ́wọ́ ẹ, wọ́n á kọ́ ti thousand sí ẹ.
Wọ́n á ti thousand sí ẹ̀, wọ́n náà fò mọ́, wọ́n á ti sẹ̀, wọ́n á fò mọ́. Nígbà bá máa ṣe, wọ́n á ní kókó wá káwọn bẹ́ẹ̀ sọ́ di mílíọ̀nù sí ni, wàá lọ kówó wá, wọ́n á bá gbá ẹ. Bẹ́ẹ̀ ni bálákòrò erin yẹn sọ fún pé kéré ó padà. Ojú kòkòrò erin kó fẹ́ lọ jọba láàrin àwọn èèyàn, ọba tó jẹ láàrin àwọn ẹranko tó bó ṣe lọ rìnrìn nìyẹn o. Nọ́mbà gbé erin, wọ́n ní kó gorí àga àléfà, kó máa jọba lé àwọn ọmọ aráyé lórí. Ọmọ èèyàn àbìdí yàn-án. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Rashidi Lábúlé, mo kí yín, ẹ kú àbọ̀. Orí ètò wa náà lẹ́wà, ẹ̀ ṣìnà, ẹ̀ ṣìnà rárá rárá. Gbogbo àwọn ibi tẹ́ ẹ̀ bá níbẹ̀rẹ̀ yẹn, wọ́n máa replay program yìí, tàbí kẹ́ ẹ lọ sórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo ẹ̀ wò lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ and the clearer version. Ó clear àjẹlé ìtàn ìwò yìí lọ because camera HD la fi record yẹn. Ẹ máa rí lórí YouTube, ó clear àjẹlé lọ. Ẹ tẹ Dayọ̀ Agboola síbẹ̀, ẹ ṣé. Erin bá lọ sórí àléfà o, lórí ìjókòó, àfi gírígídí gidigidi wò mù ló bá rọ́ sínú kòtò. Gbogbo aráàlú àtòkúta àtigi àtọmọdó lọ bẹ̀rẹ̀ sí ní dáàbò erin lórí, gbogbo gbagba gbúgbúrúgbú gbagba gbogbogbò. Bọ́n ṣe lu erin pa bẹ́ẹ̀ nìyẹn o. Kí ló perin? Psychopath inú gbóná sí ló máa jọba, olóhùn á jẹ ọba láàrin èèyàn. Wọ́n sá tó bá ń sà ẹ́, tó ń sà ẹ́, tó ń sà ẹ́ títí, ìwọ náà máa fa brake fúnra rẹ, máa tẹ reverse, máa tẹ brake, máa tẹ pause, ẹ máa tẹ pause o. Mo ní tó bá ń sà ẹ́, tá ń sà ẹ́, tá ń tì ẹ́, mọ́ lọ o. Ebenezer Obey. Ebenezer Obey, lọ́wọ́ tá a wà yìí, ẹ̀jẹ̀ agbé lágbájá wọlé kó bá wa dá sọ́rọ̀ yìí. Ẹ̀jẹ̀ agbọ́ lágbájá. Lágbájá rèé, ó ní a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹwẹ́lẹ́. Adémọ́lá Pastor Titus, mo rí yín o. Adémọ́lá Pastor Titus, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa gbọ́ psychopath, A ò mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́ lágbájá lórí. Ẹ mọ nǹkan tó fìlú sọ, ó ní bàbá mọ́gbà tán bá mọ̀ ń tàn ẹ́ kó mọ̀ tanra rẹ, bàbá mọ́gbà. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé, ìtàn erin a ò mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́.
Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ lórí ẹ̀, you better be careful.
Adédayọ̀ Agboola, lórí ẹ, you better be careful.
Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ lórí ẹ̀, you better be careful.
Múdà Sàlámì, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá rèé. Mo sọ̀rọ̀ àwọn tó ń tì ní àwọn mẹ́rin ìjọba ẹ̀rẹ̀ fún ẹ̀wẹ́lẹ́. Lágbájá fún wa ní advice, ẹ gbọ́.
You better be careful. When people dem dey yarn and criticize, let hear for your own benefit, oh.
Ìgbà táyé bá ti ń yìn ẹ́ jù, tẹ́tí ẹ tí wọ́n náà fúnra ẹ ní brain.
People dem dey pray, say you dey try. Let hear, but better be careful. But when pressing too much, yo, I thought it's plenty for liver. Hey, Danga dede, in a psycho fancy, oh.
Sycophancy nìyẹn, lẹ́yìn ẹ̀ lọ́tún yẹn lọ́sì. Amos Ọmọ́túndé, ẹ káàbọ̀.
Mr. Tortoise and the elephant, oh.
Ó ní kó rántí ìtàn ìjàpá àtẹrin òrè àmẹ́rìnjọba. Ọmọlọ́lá Kazeem Dáwọ́dù, mo rí yín o, mo recognize yín. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Amos Ọmọ́túndé, mo kí yín. Ellen Oyenuga, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ètò tá à ń dá sí lónìí, ọ̀rọ̀ tá à ń dá sí lọ̀rọ̀ àwọn psychopaths, àwọn atinipa tí wọ́n á tiẹ̀ a ó mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́. Ọ̀làgbájá ló fún wa ládvice, ẹ gbọ́.
Ọ̀làgbájá o, ọmọ bàbá mi lọ́kọ̀ lórí ẹ̀, you better be careful.
Adédayọ̀ ọmọ Agboola, lórí ẹ, you better be careful.
Ọ̀gá lágbára o, díẹ̀díẹ̀ ẹ rọra. Àwọn tí àwọn alágbára tó ti jẹ̀gbà tán ṣàṣejù. Power enter body o.
Ó ní tágbára bá wọra tán, wọ́n ń ṣàkì bí ọtí ni, ní máa ń pani bí ọtí.
Wọn tó bá sọ pé nǹkan tó ṣe ò dáa, àwọn lọ́rẹ́ o. Ẹni tó bá tiẹ̀, psychopath ni wọ́n.
Títí kò fọ́ táyọ̀ alágbára ẹ̀ ṣayé. Remember, remember, before Ìjàpá, Mr. Tortoise and the elephant. You.
Lágbájá ló ti bá a dá sọ̀rọ̀ yìí o. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín. Ọlá Ọlá Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín o. Ọ̀gbẹ́ni Bọ̀sún, hey, Mr Bọ̀sún, Ọ̀gbẹ́ni Bọ̀sún, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín. Ṣọwọ́ yáre láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọ̀làgbájá ló kọrin lọ́wọ́. Ẹ ṣọ́ra fáwọn tó ń tì yín lọ síbi tí ò yẹ kẹ́ ẹ lọ. Àwọn tó bá criticize ẹ yẹn, àwọn lọ̀rẹ́, àwọn tó fẹ́ kó dáa fún ọ. Ṣùgbọ́n ẹ pé ah, olùwọ́ ló ṣe léyìí, ìwọ ló ṣe léyìí. Ṣọ́ra, mọ̀ sọ fún ọ pọ́lọ́ ló ṣe é. Abẹ́ṣọ, mo rí yín o. Abẹ́ṣọ àkàsíyù, ẹ káàbọ̀. Ọ̀làgbájá bá ń gbóhùn sílẹ̀, gbóhùn sílẹ̀ díẹ̀. Prime lélẹ́yìí, Prime lélẹ́yìí, ó ní àrà ń bẹ tí mo fẹ́ dá. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò. Bọ́lájí Àmọ̀wó, ẹ káàbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Amos Ọmọ́túndé, ẹ kú àbọ̀. Bàbá Bámi Òyelẹ́yẹ, ẹ kú àbọ̀. Ẹni Oyènúgà, mórí yín, ẹ kú àbọ̀. Ọ̀gbẹ́ni Bọ̀sún, ẹ káàbọ̀ o. Ọláríwájú Ọlágbèmí, ẹ kú àbọ̀. Abẹ́ṣọ, gbogbo yín la kí, ẹ kú àbọ̀. Àbọ̀sẹ̀dé Akínyẹlé Báńgbádé láti Indianapolis, ẹ kú àbọ̀ o. Àbọ̀sẹ̀dé Akínyẹlé Ayaba Ńgbádé, mo rí yín, ẹ kú àbọ̀. Bó o ní orí ètò lónìí láwà, àwọn psychopaths là ń sọ̀rọ̀ ń pa wọn, àwọn atinitinitini gásíkòtò wọ́n máa tiẹ̀ à ẹ lè ṣe dáadáa, à ẹ lè ṣe tó báyìí, orí wọn náà máa wú bí omi gàrí tọ́fi máa tiẹ̀ pa. Ẹ ṣọ́ra fún wọn, a ò mẹ́rin jọba ẹ̀rẹ̀kún ẹ̀wẹ́lẹ́.
Mélòó kan, Bàbá Sàlá adẹ́rìn pẹ̀sónú, wọ́n bá wa dá sí lórí ètò. Wọ́n lọ́dẹ apẹ̀rẹ̀ eléyìí, Bàbá Sàlá, ẹ jẹ́ bá wa dá sí.
Wàá lè fọ àwọn aṣọ ìyá àsàlá ìgbogbo lílù òní tó wíwọ́. Alẹ́lẹ́yìn wo wọlé.
Bàbá Sàlá rèé, ọdẹ apẹ̀rẹ̀.
Ojú tó yọ ọmọ gbó.
Èmi nù Làmídì.
Ọmọ gbó.
Ẹkú àìrí ni àìbéèrè ẹni.
Òkè yìí ni ọ̀yá lókè ọ̀hún mọ́.
Kì í ṣòwe náà bá lé àná.
Àlàyé àtijọ́ mọ̀ ni wọ́n máa ń pa dáadáa, kọ́dà wọ́n ń dára sí pẹ̀lú.
Tó o sì fi kókó lé ibi tó ń gbé lọ́hùn, o sì fẹ́ tí mi bà.
Èyí ṣe pé mo fẹ́ kókó ń bẹ bàbá onílé mi lọ ṣàṣejù.
Èyí ti ṣe.
Ní pẹpẹsẹ orúkọ ọ̀sán kan ló fi kẹ́rù mi dàáta.
Èyí ti rí ìjà ní àbáwọ̀.
Ìjà kọ́ ọ ní ajẹun lówó kan, owó tí mo sì jẹ́ náà kọ́ owó oṣù 13 péré la jẹ́. Mo sì ní fún un lóṣù 9 sí kọjá fi kílíà gbogbo rẹ̀ lọ́ba takó lọ́ba akẹ́kọ̀ọ́ rí lọ́ba ní àfi bàbá jáde bá a ṣe kókó ń bẹ́ẹ̀ náà sọ.
Ọ̀dà níbo ló wá lọ tó ká sọ lórí àbí ṣé àgbàfà ló ń ṣe nísì?
Bàbá Sàlá rèé o, mọ̀ ẹ́kẹ́ gbọ́ díẹ̀ ní o, adẹ́rìn pòṣónú.
Rè bá fọ lódò.
Aṣọ ìyàwó rẹ̀ lọ fẹ́ lọ fọ̀ lódò.
Àwọn ti wá síra mi ń bó ṣe pé wọn ò kúkú ríṣẹ́ kankan sí wọn láti gbà wọ́n ti bẹ́ńsàn mi. Bí àṣàlá bá lọ jà bá èmi ní ṣiṣẹ́ ilé, ká fọwọ́ ni, ká gbálẹ̀, ká fọ àwọn aṣọ rẹ̀ tó bá dọ̀tí, àwọn iṣẹ́ tèmi lélẹ́yìn. Ní sì ń bọ́ mi ìdínú.
Okú iṣẹ́.
Tó.
Okú ọdẹ lèmi náà ti ń bọ̀ mọ́.
Peter Ajayi, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò, orí ètò Ṣọ́wọ́nyá náà láwà. Ẹ máa gbádùn Bàbá Sàlá yìí.
Iṣẹ́ ọdẹ gan-an níṣẹ́ mi, kọ́mọ́mọ́dì lẹ́ ń ti jákàn. Ọsàn mọ̀ pé sí ọdẹ nìran bàbá mi ṣe.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ọ̀fẹ́ dàbí ìran ìdí ìyá mi nù sí àwọn ìran ìyá mi, ọdẹ làwọn eléyìí náà ṣe. Ìyá tó bí mi gan wọ́n ń pè lábìgèlè péré. Ìyá tòun náà ọdẹ ni, ìyá láyà mi ọdẹ ni, ìyá láyà ìyá mi iṣẹ́ ọdẹ náà ni gbogbo wọn ń ṣe. Iṣẹ́ ọdẹ wọn ń ṣe.
Ọ̀dà kò burú. Mo rí ọ ná.
Báyìí ni wọ́n ti lọ. Ọ̀lẹ́ wálé mi kọ́ sì máa lọ bẹ́ẹ̀. Ọyẹ tí ọlálejò èmi lọ́mù ẹmu lọ́mù àbógùrọ̀.
Má ṣe yọnu wọn dé yìí gbà mí.
Ọpẹ́ tá a ti ríra wa rárá rárá. Bùráìmà o, Bùráìmà, àbíkẹ́ tó pa ọmọdé. Bùráìmà.
Èyí ti rí.
Dákun ìwọ́dà bọ́ sí yẹn, yọjú sí mi ní.
Ọmọ o.
Ọ̀dà Làmídì jẹ́ ń ṣe fún sáré ta.
Sọ̀rọ̀ ṣe fún sáré. Bàbá ti jáde àmì níbi ọwọ́ ọ̀tún rẹ̀. Ṣe fún sáré mi ojú tó mẹ́ o. Mọ wo lẹ̀ Bùráìmà.
Èyí ti rí.
Mọ lálejò kan ní ìsìn. Bá ń wá kéègbé mu kan.
Ọ̀làlejò.
Bá ń wá kéègbé ẹmu.
Kéègbé ẹmu.
Bí onísílẹ̀ méjì.
Èyí tí ń bẹ́ẹ̀ lẹ́ nǹkan ọtí ìsan yún ra.
Èlò
Àwa lọ́wọ́ àwa kéègbé ẹmu. Kéègbé ẹmu kan ní kọ́ rí ọwọ́ àwa méjì ni.
Wá náà èlò ní bẹ́ẹ̀ lẹ̀.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá Sàlá là ń gbọ́ lọ́wọ́ lórí ètò Ṣọ́wọ́nyá, àròtọ́ ń tòní.
Àlejò mo ló dé mi, ọwọ́ àsanwó kan tó ti jẹ mí tipẹ́tipẹ́ ni. Bó bá sì ti sanwó fún mi tán, bó bá ti dìde náà ni wọ́n sanwó rẹ̀ fún ọ.
Pé ẹ sanwó fún mi.
Wọ́n san fún ìwọ náà máa ha mẹ́ta ni ó mú wá. Kọ̀ wá fi jókòó yẹn sí ìdájọ́ fún tàyè ojú rẹ̀ ní ọ̀sánwó ojú rẹ̀ náà ni wọ́n sanwó tiẹ̀ náà.
Tó.
Bó ṣe jẹ́ náà.
Torí èrò ń bẹ́ sàbò mi gan ní ohun
Àní ọgbẹ́ mo wá ná dénú.
Ṣé o sí nǹkan tó lè fi wá pọ̀ mọ́?
Wọ́n wọlé ọjọ́ Ògúndépẹ̀ ẹlẹ́mọ̀ mi ni ó lè jiyàn ọjọ́. Sẹ́ńjì ibi kan tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní jiyàn sí. Wọ́n sì ní òun lọ́mọ sílé 15 ni wọ́n ní sílé 14 mọ́ kò burú. Sẹ́ńjì sáà ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n gbé mu wá. Máa wọlé. Mo gbádùn ìbọn rẹ̀ yìí o. Àbọ̀. Ọmọ mi rántí ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ mu wá, bẹ́ẹ̀ mu wá, bẹ́ẹ̀ mu wá. Ọmọ rántí àwọn ìbọn tí ìyá mi tí wọ́n jogún fún mi ńgbà ìyá mi. Irú ìbọn yìí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìbọn oríṣi mẹ́fà wọ́n jogún fún mi ńgbà ìyá mi kú.
Àṣé.
Bàbá. Ẹmu gidi ni, ògidì ẹmu gáà ni.
Ẹ gbà, ẹ gbà.
Ẹ wá, ọdún wá sápá yìí náà ni àyọ.
Bẹ́ẹ̀ ìsàlejò.
Àwọn òwe wọn bá wọn àbí wọn bá sàlejò ní wọn fẹsẹ̀ kejì tilẹ̀. Ẹsẹ̀ kan mo fi dúró òun, ó yẹ kí n fi kejì tilẹ̀. Ńgbà bá so nílé tán la sàlejò. Wọ́n ń bọ̀ Ògúndépò.
Awù.
Ọmọ yé mi, ẹ máa rọra pa.
Ọ̀yá wa bùtà àlejò wa. Ògidì ẹmu.
Bàbá àsàlárè o, mi ò rò pa ara lè gbélé tán lónìí. A tún kọ́ntínú ẹ̀ lọ́la. Mo kàn fẹ́ ká tún dàbá díẹ̀ ní ẹ.
Ẹ mọ́ nípa bòkè sí fún Ògúndépò, ọ bòkẹta fẹ́mi náà, bòkan ṣe fógúndépò. Ọ̀rẹ́ mi ni ọlọ́dẹ ni ọmọ ìrántí ìgbà tí mò ń bá ìyá mi lóko ọdẹ.
Ẹgbà. Àrínàdẹ́gbò ìbọn mi, àrínàdẹ́gbò ìbọn mi.
Ọkú.
Ọ̀pá ń jẹ́ ọlọ́dún sọdún ìbọn mi. Ọ̀pá ń jẹ́ ọlọ́wẹ̀ ń sọ̀wẹ̀. Ọ̀pá ń jẹ́ ẹlẹ́gàn ń ṣàyọnu sọ.
Ògúndépò ọ̀túndé.
Bọ́bá ro ìgbà kúnúgbá nípa. Bọ́fà ìró àpọ̀pọ̀ ọmọ sí. Oróta láìróyè ọ̀pá mẹ́fà nínú àwo tangaran.
Ọ dàbí ìbọn tèmi náà nù.
Ọdẹ tó pa kúnúgbá ló kéwú já o. Èyí tó pẹ́ fọ́ ló ṣe wòlímọ̀.
Òótọ́ ni.
Ọdẹ tó pa jàǹdàkú lọ́la jìnnà bọ̀ ẹ̀.
Oríkì ìyá mi, oríkì ìyá mi nù.
Bí wọ́n lé pé kùlù tí wọ́n lé pé ìṣúró. Bí n bá ti ń pa láàrin ká àwa àwọn làjọ ń ṣọdẹ, àjọ ń ṣọdẹ ẹ̀dí àrùn.
Ọdẹ kéékèèké ni ọdẹ.
Yáyá jọ̀rún lápá ń ságà ọbẹ̀ o, yá jọ̀rún lápá ń ságà ọbẹ̀. Ọlọ́dẹ tó rí gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀.
Ìyá jọ̀rún lápá ń ságà ọbẹ̀.
Ọlọ́dẹ tó rí gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀.
Ìyá jọ̀rún lápá.
Mo mọ̀ pé ẹ ti ń gbádùn ẹ lọ, n ó gbà lẹ́nu ẹ̀. Ebenezer Obey wá gbóhùn sókè. Mo ní tó bá dìrọ̀lẹ́ lónìí o, ẹ pàdé wa lórí ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ètò wa Àyọkà lórí tẹlifíṣàn wa, lórí rédíò wa, lórí YouTube. Ètò wa Àyọkà, ìwé táǹkà náà ni ògbójú ọdẹ nínú gbórúmọlẹ̀. Mo mọ̀ pé ń gbádùn bàbá àsàlá yẹn lọ. Tó bá dọ̀la, á tún mú láti bẹ̀. Ó gẹ́gẹ́gẹ́gẹ́, ó skẹ́lẹ́tìgì, ó kọjá àbìkíáfù. Ebenezer Obey onílékeleke gbàmíléke lórí ètò wa. A sì ní ìṣẹ́jú 10 sí i kétò yóò tó lọ́dún kúkúdùn. Ẹjọ́ díẹ̀ náà. Lékeleke gbàmíléke, Ebenezer Obey.
Lékeleke gbà mí lékè o, àyànfẹ́.
Ohun tá a sọ̀rọ̀ lé lónìí ni pé mọ́jẹ́ tẹ̀ ẹ́, mọ́jẹ́ tiẹ̀ láti pa ohun tó lè ṣe lọ́dún 10 tán bá lọ pé ò lè ṣe é, mọ́mọ́ dá wọn lóhùn. Mọ́lọ́jọ́ one corner níbi transformer o.
Mo ṣá kẹ́kẹ́ mo múre gbóyìn eré ti yá.
Ọ̀làǹrẹ̀wájú Abraham Olúmídé, mo mà rí yín o. Ẹ kú àbọ̀. Ètò Ṣọwọ́yá náà láwà lórí ẹ̀ live láti Dayọ̀ Agboola Radio TV. Yes yo, yes yo. Ee.
Ọ̀pẹ́ mi títí wọ́n ṣe bójú lọ.
Amos Ọmọtúndé, mo tún rí yín lẹ́ẹ̀kan sí i. Mo rí yín lórí Sábì Dayọ̀ Agboola, mo rí yín àkàsí yìí. Ẹ kú àbọ̀.
Ọ̀pẹ́ mi títí wọ́n ṣe.
Ebenezer Obey, ẹ bá àgbóhùn lẹ̀ díẹ̀. Ẹ jẹ́ gbọ́ bá gbádó bades, bá gbádó bades, wo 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 bí.
Yeah. Fast I got in the building. Bàdó ti fẹ́ wọlé. Video is coming. Set on the beat. Hey, ọmọdé mẹ́ta ṣeré. Bad Bàdó bades. Ẹ̀rọ mẹ́ta lórí building. Bad Bàdó bades. Ọmọdé mẹ́ta ṣeré. Bad Bàdó bades. Ẹ̀rọ mẹ́ta lórí building. Bad Bàdó bades. Ṣeré lórí fàdájọ́. Bàbá ń gbowó rábàjọ́. Àwọn ilé òtí ẹ̀ ọ̀sùn kan tó gbé dísáínà wọ̀. Abájọ ẹ̀fojú sẹ́ẹ̀ṣì wá lánàá. Olófòfó amẹ́bọ̀ onígbà tí ẹ fálànà. They tún know me lamẹ́ if I didn't show the talent.
Má padà wo ní ṣe orí yín ó ti kalẹ̀ ẹ máa speak, ẹ máa dákẹ́, ẹ máa quit kẹlọ wáṣẹ́. Shout out to my ladies and my homies sinmi láwẹ́. From Swag you go know we hold back. White agbada ọmọ Yorùbá. See the bad girls when we come through. So the fine girls when I go down. They want to try the bad guys. You can't initiate. Which musician do you know is having AMVCA? Eh? Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀.
Fast lélẹ́yìí ó ní bá gbàdó bades àti gbọ́ iskalaba iskelebe iskoloboto bá gbàdó bades lélẹ́yìí.
Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀.
Ọmọge mẹ́ta ṣeré, bad bado balẹ̀. Owó mi ò kéré o, bad bado balẹ̀. I get plenty kele, fresh fresh and freshest. I get like $2 million, no be assets.
Ẹ̀rí pé àwọn òyìnbó ìkọjá àbìkíábù bad bàdó bades, mad màdé mades, poor pọ̀rá pọ̀rẹ̀, good guda gudes.
I see her for my dream, I see her for my dream.
Money money money.
Na my boy, Kele na my boy.
Drum drama drummers.
To my house, you go see my voice.
Look luka lukes.
Like 100 ladies wey dey protect me. So if you love yourself, what I go play vex.
Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Ọmọdé mẹ́ta ṣeré, bad bàdó balẹ̀. Ẹ̀rọ mẹ́ta lórí bìtì, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Óyá bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀, bad bàdó balẹ̀. Yes, I'm a kid.
Bad bàdó bades. Little Ketchi lélẹ́yìí ó ní gbèsè rèé o. Little Ketchi jágbó. Little Ketchi.
Bàbá fa sígá, àwọn bá fa kólì, wọ́n lọ gbó cruise, àwa wà bá kólì, pẹ̀lú àwọn tí a wé lọ.
Dáramọ́lá Morákìyọ̀, mo rí yín o. Ẹ kú àbọ̀ lórí ètò wa. Àníṣẹ́jú 5 sí lórí ètò. Ẹ kú àbọ̀. Ẹ ń bomi ìṣọwọ́, ó bóúnjẹ. Ẹ ń borí ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Èyí tẹ́ ẹ bá lórí ètò náà, ètò ní. Ẹ kú àbọ̀.
Lẹ́mi kiri túlẹ̀ ṣàlù ìjọ ọmọ jẹ́ ìsílẹ̀.
Elizabeth Johnson, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Amos Ọmọtúndé, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Elizabeth Johnson, mo kí yín, ẹ kú àbọ̀.
Ẹ̀yin wá fẹ́ spa ara wa lọ́jọ́ tán. Ẹ̀yin school boy ara yàtọ̀ sọ́mọ tán. Ẹ̀yin tó sí àwa ti kọ́ṣẹ́ wò. Bàbá rí túlẹ̀ wà táwọn tó yẹ wò.
Nǹkan tó yẹ kó fọwọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀, bọ́bọ̀. Kí ló dé náà ó lè bá bá. Kí ló dé wọ́n ti kó sí school, ó ní wẹ́ àǹkà, ó ní wẹ́ àǹkà. Kí ló dé wọ́n jẹ̀ rẹ̀ sí, wọ́n jẹ̀ sí kìíní. Ìbí ọ̀jẹ̀ yọ, wọ́n kò kó ìbọn kò fàǹtà. Èmi ọ̀rẹ́ mu wọ́n ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé. Is it because I love you, love you? Is it because I care, care? Is it because I promise, promise?
Mo ní kẹ́ enjoy àwọn orin díẹ̀ kí tó round up ní ìṣẹ́jú 2 tó kù kẹ́ ẹ̀ fi gbórin ni.
Because you sweet like òrèké, òrèké, oh yeah. Tó bá ti di like èmọ̀ké, èmọ̀ké, oh yeah. Because you sweet like òrèké, òrèké, oh yeah. Tó bá ti di like èmọ̀ké, èmọ̀ké, oh yeah. Èmọ̀ké. So I jam this girl for chop right when I toast her, she come dey blush oh. I say she complete from head to toe. I swear to God, no be one show. I tell her, give me your number now. She say you have to earn it. You are very, very sure you love me. Yes, you have to tell me. I don't find you. I don't find you. Baby, I love you. No be Elijah. Sure you know you said you. Sure you know you said you. Sure you know I want you. You know be Aisha. Is it because I love you? Love you? Is it because I care? Care? Is it because I promise? Promise?
Ó kò nìkan lẹ́yìn eléyìí ká tó máa round up.
You my heart. Oh,
Mo rí i pé time ti sá lọ, 2:33 rèé. Little Kechi ni mò ń gbé sí látẹ̀kan yẹn. Òun náà ló kọ ìbílẹ̀. Òun náà ló kọ Is It Because I Love You? Òun náà ló kọ gbèsè. Ẹ rí i pé orin ẹ̀mẹ́lẹ̀ta mo kó sílẹ̀ kan náà. Little Kechi nìyẹn.
I use full information. You got me come to my destination, yeah, just to ease my tension. Me do want love you forever. You never tell me never. I know you smart, I know you wise, girl, and you must be clever. Just stop the way you hear them to me on. Your love and the reason when me carry on. Me love never change like a million. You never see no me no silicon. Baby, get this thing into your head. Da, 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 da. That is why me I ask you, say.
Is it because I love you? Love you. Is it because I care? Care. Is it because I promise? Promise. That I always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh,
Ó ṣe Little Kechi. Little Kechi, ó ṣe. Jago Small Doctor, ká tó máa palẹ̀ mọ́. Tó o bá lówó, hide your face. Let's go.
If you no get money, hide your face. You can go with phone doctor. Ọmọ ìyá tíjà.
Wọ́n ti gbá penalty wọ tóyìn.
Ọmọ bẹ̀ta yé máa sùn. Ta ó jẹ́ yé máa sùn. Ẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́ngbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ gbẹ́ngbẹ́ngbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀. Ìgbà tí mo tó lọ́nà kan pariwo. Èyí ń bọ̀, ọ̀la ń bọ̀, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la lè lu àkórí ẹ̀ máa ń jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Yé máa sùn, ta ó jẹ́ yé máa sùn.
Mo ní mo kí gbogbo yín tí ẹ ti join wa lórí ètò lónìí. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ ló ti sá lọ lórí screen o. Ṣùgbọ́n ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ àwọn tí mo ṣe orúkọ wọn ń ta ń bí. Amos Ọmọ́túndé, mo kí yín, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, ẹ ṣé o. Elizabeth Johnson, ẹ ṣé, àdúpẹ́. Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ màmá ṣeun. Olúwa Wándé Abraham Olúmídé, ẹ ṣé o. Abọ́sẹ̀dé Akínyẹlé Bámgbádé, ẹ ṣé, àdúpẹ́. Dáramọ́lá Múrákìyọ̀, ẹ màmá ṣeun. Babátúndé Elijah, ẹ ṣé. Babafẹ́mi Oyèlẹ́yẹ, mo kí yín, ẹ ṣé. Fúnmiláyọ̀ Agboola Adétúnjì, ẹ ṣeun o. Gbogbo ẹ̀yin tí ìrè orúkọ yín, Ọládàndé orí òkè, mo rántí, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tí mi ò rántí orúkọ yín, bí bá ṣe rántí ní kọ̀ọ̀kan, Yẹmí Yẹmí, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ pàdé nírọ̀lẹ́ lórí ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí channel náà ni o, lórí channel wa yìí, Àyọkà, Àyọkà, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ló mú wá. Ẹ jẹ́ pàdé ẹ̀ láago 5. Bẹ́ẹ̀ ni amákádọ̀rí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Adébọ́lá Olúwawẹ̀mímọ́ Onífádé, mo rí ẹ̀yin náà o. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀. God bless you, ẹ ṣé. Lọ́wọ́ tá a wà yìí, Ayébẹ́lẹ́ gbóhùn sókè, tó wà ní gbóhùn sókè lórí orin ẹ̀bọ̀pá tí ń lọlé nìyẹn. Ayébẹ́lẹ́ ń dà. Adédìran Fíbíà Adébísí, ẹ̀pẹ́ dé àti ń lọ. Tó bá di aago 5, ẹ pàdé wa. Aago 9 Nàìjíríà, ẹ pàdé wa, ẹ pàdé wa, ẹ pàdé wa. Ó dàbọ̀.
You can go.